Ẹ wo nǹkan tí wọ́n fi ojú Arífá rí ní orí ọ̀rọ̀ Mohbad yìí kò ń ṣe kékeré o. In fact, Prime Boy gan tún ń warn Arífá pé Arífá, rọra ṣe, torí àwọn tó lọ́ńbà yìí, àwọn tó ń ṣe kíni, tó ń jẹni lẹ́sẹ̀ ni wọ́n o. Ẹ wo, ẹ wá lọ gbọ́ bí Prime Boy ṣe ṣàlàyé fún Arífá pé kó ṣọ́ra. Ẹ wá lọ gbọ́ o.
Mi Jókèm, ó ṣojú mi ní alẹ́ pátápátá nígbà tí wọ́n gbé man kan sókè, chairman. Mi ò mọ man yẹn rí, mi ò gbọ́ rí, mo ṣẹ̀ṣẹ̀ rí for the first time níbẹ̀ ni. Mo ṣáà rí tán kọ chairman tí Mummy Jókèm ń try láti make peace kó tó di wípé Arífá wá sókè. Nígbà tí Arífá wá sókè, in fact, bí Arífá ṣe ń sọ àwọn nǹkan tó sọ ní orí platform Mummy Jókèm, mo tún wò lọ́kàn mi pé àbí Arífá kọ kinní yìí sílẹ̀ one after the other ni, torí gbogbo nǹkan tó sọ gangan gẹ́lẹ́ náà lórí repeat lórí bíbá tí mo gbọ́. Every other one mo lè má lè dá sí nítorí pé gbogbo yẹn ò ṣojú mi, but 100%, Arifa, I believe you. Now let me tell you, let me answer a question again. You ask a question wípé kí làwọn people yìí tún fẹ́. Maybe I should not go there yet. Don't let me go there yet. Let me start from Prime Boy. Prime Boy, you can unmute your mic now and talk lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Good afternoon, everyone. Good evening. Èmi ò mi ní question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Ifá. Mo kàn fẹ́ clear nǹkan kan nípa àwọn Adé University mò ń gbọ́ yẹn because orúkọ yẹn sound familiar àti Mr. Kí lórúkọ lọ́ọ̀yà yẹn? Ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ rán mi létí orúkọ lọ́ọ̀yà yẹn. Right.
Bankole and Smith.
Yeah. So these people, they are trying to even gan wọ́n wá bẹ̀ mí gan. Wọ́n wá bá mi, they will come to meet you in form of help, that they want to help you. Wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fún mi. Mo dẹ́ sọ fún wọn pé, "Ah, mo ní lọ́ọ̀yà o." Ṣé rí nǹkan téèyàn bá fi ààyè ẹ̀ sílẹ̀ kò ní dogun sáyé èèyàn. Nǹkan téèyàn bá ti fààyè ẹ̀ sílẹ̀ báyìí ló ń dogun. At first, tó bá yẹ mo ti lọ gba àwọn adé àbí kí ló po woman yẹn báyìí YouTube báyìí, mo ti lọ gbà wọ́n láyè inú life mi ni wọn bá èmi gan báyà yẹn, wọ́n fẹ́ bà ayé mi jẹ́ ni, because lọ́ọ̀yà mi gan ó pẹ̀lú kan tẹ́ pé lọ́ọ̀yà mi máa ń pààrọ̀ fún mi pé Prime ó ní mi need support any lawyer mọ́. Màá dẹ̀ tún pè yín, màá sọ fún yín pé, "Ah, Mrs. Adé, my lawyer don't need any lawyer support." Ẹ tún máa pè mí, ẹ tún máa add the call, ẹ only add èèyàn tó mi lè count. So mine is they are trying to help, I understand, but nǹkan tá a fi ń sọ sí yìí, èmi gan tún shock pé so nǹkan tẹ́mi fẹ́ béèrè pé, are these people justice people or anti-justice? Torí mi àmọ́ kémi mi ò fi bẹ́ẹ̀ mọ anybody, so I just need to be careful. Kò ní pé mo accept wọn, torí mi ò tẹ̀lé ever accept anybody. Kò tèmi lọ́ọ̀yà mi ò tí lọ́ọ̀yà mi ò fuck up, ó dẹ̀ yín ṣiṣẹ́ dé tọ́lọ́run, Ọlọ́run yìí gba owó ẹ̀ ṣiṣẹ́. So to work with any lawyer, I don't need it. So I know they will be on this life. So I'm tired of people coming to my WhatsApp. I already have lawyer. It's only if you want to. Mo tún sọ fún wọn pé, ah, okay, lọ́ọ̀yà mi nídìí iye báyìí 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 báyìí, okay, mo ti ní lọ́ọ̀yà, ẹ support mi pẹ̀lú owó tẹ bá mọ̀ pé ẹ fẹ́ support, but me working with your lawyer, no. Ibẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ tó ti ń dín pé okay, má worry, tó bá ti di next court, a máa jẹ́ kó mọ̀, a máa rí ẹ, a máa jókòó pẹ̀lú lọ́ọ̀yà ẹ, a máa. So there are some things that pé mi ò ń ṣe full and mo dey expect Arifa tẹ́ pé you need to be very very careful with these people. Ohun tó ti lè mẹ́mi gan kí n wà vigilant tí mò ń ṣọ́ àwọn people yìí, kò yẹ kẹ́yìn gan máa gba any outing láàyè. Kò ń ṣe gbogbo èèyàn gan lẹ́yìn máa lọ rí lórí justice yìí. Not everyone are justice. Àwọn people yìí fẹ́, àwọn kan wà tẹ́ pé wọ́n rán wá sí ìbàyè, ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n wá bà justice jẹ́ ni. There are some topics tá a máa ń treat tẹ́ pé ó máa ń fún mi lẹ́dík, tẹ́ pé máa ń pé topic yìí à ní ìdè, wọ́n fi ń distract wa ni. I swear to God, akàn every second ló fi ń distract wa lórí justice yìí. Àwọn ò dẹ̀ ní choice. Tó bá distract wa, a tún máa wà distracted. So we don't need all these distractions. We need to work on ourselves kí mistake má bàa wáyé. Ṣé ẹ lè gbọ́ pé Prime Boy ṣe gbá kan mi ò bí wọn re anybody tó bá nóun fẹ́ gbé gẹ̀ẹ́sì wọn mi mo máa ń observe ni, mo dẹ̀ máa ń gba àmọ̀ràn lọ́wọ́ àwọn àgbà. Mo lè pe Mr. Latin pé àlọ́ kan báyìí kan báyìí, they will advise me on it. Kò yẹ pé mo fún èmi náà, mo stubborn, yes, but mo tún gba advice. I won't just do things on my own.
Ẹ understand? So mo kàn ń bẹ̀ yín pé ẹ̀yin tẹ ẹ̀yin host yìí, ẹ̀yin tẹ jẹ́ leader yìí, please don't think you are leader. Leader also collect advice from people too. Ẹ má hàn pé kàn tẹ gbọ́ báyìí. Even okay, Perkins send kankan sí mi lórí Àrífà lánàá, tẹ́ pé inú mi ò dùn, tẹ́ pé it was like ń pé Àrífà ń pé bí Àrífà ló Perkins ló ní kọ́ wá bust òun mọ́lé. So I was not like, ah, Perkins, kí ló lé? Ó ní even gan ẹ̀rù ń ba Perkins, ó ní is working for anti-justice. And I told Perkins yesterday, mo sọ fún Perkins, mo ní wo, gbogbo ìwọ tọ́wọ́ ẹ̀ ò bá mọ́nu case yìí, even tarifa gan wọn bá ń compromise, tọ́wọ́ Àrífà ò bá mọ́, everybody will go down for it. Kò sẹ́ni tó máa lọ scot free, tó máa kọ̀wé kó fẹ́ wá jẹun bíbá yìí kùn ní irú ẹ̀. Ìyẹn ò lè ever possible, àfi tó bá tọ́wọ́ ẹ̀ bá mọ́ nìkan ni. So we need to be careful with some steps we take. Tá bá pe ẹ̀yin tẹ́ pé àwọn tá pé a ní host, leader ní gbogbo wa, we need to be careful. Àwọn people yìí, gbogbo ọ̀nà ló fẹ́ fi take wa down, ló fẹ́ fi stop, ló fẹ́ fi dá ìjà sáàárín wa. Wọn ò má ìdí kọ́ lọ gbé lọ́ọ̀yà kan wá kọ́ fún ní 1 billion lọ dàárín wọn rú. So we need to be careful, please. That's all I need to say for now, Ejo.
Àgbáyé.
Thank you so much, Prime Boy, for that wonderful submission. I love it so much. Thank you. God bless you. Lákọ̀ọ́kọ́.
Just Go Can I quickly say something so that I can?
Okay. All right.
I'm a bit busy. Sorry, just coming up and going down. Okay, thank you. And why I'm saying this is not because of anything. It was because the name Arifa mentioned. Arifa, let me tell you and let me state it categorically clear that Neimoli is not after you. And I can say that with my full chest. If you listen to the show she was doing yesterday, she was having a full-time show playing all Ada's record. It was part of the record she was playing. The voice yẹn ti jáde. Not that the girl is after you. This is a girl that I've seen her itinerary and her way of mode of doing things. She comes out straight. When Guresi was supporting Abosede, she came out for Guresi, 100%. So if you have gone wrong, my brother, and somebody try to tell you that this is the line, don't take it as if it's a personal this thing. See it from the aspect of love and let us move ahead. I believe you are a man that knows, that can read in between lines. And my brother, it's not because of what anybody is saying. It was because of what you said. Nobody's coming after you. It was because of what you said and your body language that is tilting towards Bankole. That was why people were saying, "Don't come and sell Ada to us." And I said it yesterday. I said, I will come out for anybody. I will over drag anybody that preaches Ada or Bankole and Smith. Me, mo sọ bẹ́ẹ̀. Because why? This inquest we are looking at, this inquest tá ń wò yìí, this inquest tá ń wò yìí, logically wọ́n ti delay wọ next year. Kò sí nǹkan kan tó ń bá mú year wa mọ́ again. And that is the point I'm looking at it from. And I don't owe anybody apology on whoever, whatever I say. I'm just clearing you, please and please. I went to Naimoli's show yesterday, over 300 and something people. And I said, "Please, this name, don't let us mention it." I saw the way people dragged me in the comment section because of you. And immediately she stopped and she continued with Ada. And she was talking about, she went deep, she dig deep into Ada's universe. Do you know how many Ada's whatever page tó wà lórí Facebook tó fi, do you know how many personal accounts tó ti send sórí page Ada tó fi ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe ni? So brother, if somebody is telling you that ibi tó ń lọ yẹn ó máa tarnish image yẹn, bàbá ẹni yẹn nífẹ̀ẹ́ ni. Don't look at it from the aspect that somebody is crucifying. She never did crucify you. This is somebody I can tell you for free. He has stood up against Guresi before. He has stood up against a whole lot of people. Arifa, people loved you. If not, àwọn tí ò bá dìde against yẹ wọ́n pọ̀ sórí nǹkan tí ìwọ sọ, kì Iye sórí nǹkan tẹ́lòmíì sọ, tó bá jẹ́ pé àti ẹnu ẹlòmíì ni, kò bá má rí báyìí, bò ó ń rí báyìí torí pé ó jẹ́ pé àti ẹnu ẹ. And for the sake, from the aspect of love, look at it like that, and whatever intention you're having against anybody as regards this matter, let it slide. That's what I came here to say. Thank you very much.
All right. Thank you so much. Thank you so much. God bless you. Let me just chip this in. Nínú nǹkan tí Honourable York sọ àti nǹkan tó ń go on. Arifa, I would just love to say this. Lóòótọ́ lóòótọ́, ó yẹ ká máa correct ara wa. But don't let us forget náà lẹ́gbẹ̀ẹ́ kan wípé pẹ̀lẹ́ ó lóbí, ó dẹ̀ tún lákọ. Let's learn to correct each other in love. Don't let us do it in a command tone at times. I don't know if you all understand what I'm saying. So we are all fighting for one cause. We are all together. When we correct in love, when we correct in unity, when we correct in abo side of the pẹ̀lẹ́, tá a lo di akọ, I am sure it's going to yield results. But if we want to correct someone and we start by dragging or we start by abusing, it might not all go well. But I pray the Almighty God will guide all of us in unity and in love till we get to the promised land on this case by God's grace. I don't know if Team Lagata, can you unmute your mic and say something to what is on ground, sir? Thank you.
Bí onílé moderator tó gbá ski tó gbá yìí, God bless you. Ẹ máa protect wa lẹ́kọ̀ọ̀kan jẹ́ láwọn fake account kan wà nù comment section yín tí ẹ pé ibikíbi tí wọ́n máa ń lọ ìgbọ́dọ̀ ọ̀rọ̀ Làgàtà ló máa pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá ìjọ tẹ́ bá ti dákẹ́ láti dárúkọ mi, ayé yìí máa bàjẹ́ nìyí ló ṣe lórí burúkú bóyá ìyá àti bàbá ẹ̀ ló fẹ́ràn yín mọ́lẹ̀ fún mi wá sọ. Ẹ onílé, well, I think we all have different way of dealing with things. You understand? And Arifa, I think it was yesterday, me and York and some other people, we had a long conversation on how we should see things in a different way. Okay, you get. And me, I have confirmed what I want to confirm, and I've advised Arifa what I need to advise him of. Like I said too, anything surrounding Bankole and Smith at this minute, ọmọ jápa, oníkálukú kàn ń try láti lo oníkálukú fúnṣẹ́ ibi ni wọ́n pọ̀, àìmọye irú ẹ̀tọ́ ti gbé wá náà bá wa náà, and the target will always be a speaker, a strong justice fighter that you go to coroner inquest, you open life, you talk about justice for Mohbad. I think what York said, if you were to ask me, is this how to deal with things? I would personally say no. But sometimes as a host, when we say things on our live show, tá bá fi ẹnu ara wa sọ, sometimes etí kan máa wà tó yẹ pé àwọn etí yẹn bó ṣe máa gbọ́ ó máa yàtọ̀ síra wọn. Ẹlòmíì lè gbọ́ kó digest in a different way. Irú àwọn establish ọmọ àlè yẹn sìn kò lọ́pọlọ, so tó bá sọ nǹkan míì, bó ṣe máa rí ìdí ẹ̀ máa yàtọ̀ síra wọn. Ṣé you understand? So, and when people misunderstood your statement, it is okay to explain. After explaining, even nothing bad to apologize to those who must have misunderstood what you were saying at that particular time. You understand? And I believe there were reasons why we had some discussion yesterday as regard this. So, Arifala Jogo Omodo Agba, for the sake of sanity, peace, and moving forward with this justice for Mohbad, tí èèyàn méjì, mẹ́ta, márùn-ún bá ti ń sọ pé ọ̀nà ibi tó ń gbà yìí ò dáa, èèyàn láti tún ọ̀rọ̀ ara ẹ̀ rò. Even kó wá tiẹ̀ right gan, nǹkan kan máa wà ń bẹ̀ tí wọ́n ń rí tèmi ò rí, and that's what makes us to know that there is no man that is an island of knowledge. We are all, like Prime Boy said, we are all allowed and entitled to listen to advice.
From people, even if you think you know, because sometimes tó bá kọ six sí wọ, ó lè kọ nine sí mi, kó kọ nine sí ẹlòmíì. You understand? So a dẹ̀ máa ń fi ọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n, òun ló jẹ́ ká pàgbàlagbà ní wèrè. Let us try and always have to think, if I'm in this justice for real, àwọn kan wà tọ́lọ́run máa help through èèyàn kan. I have met some people in this app now that even after justice, I will keep my relationship with them, no matter what. I've met some people that they have turned family, they have turned sister, brother, lover, lapipio company. A lot of things will happen. So, tó bá fún ẹ lówó during the course, it was because people do it with their. We knew how we all started now. Arifaya send your account. Oya ṣe kíní kan. Does not mean now, when you now come out to say thank you for giving me money, you should be dragged for that. Gbogbo ìgbà tó jáde síta, ìgbà tó jáde láti correctional center.
Ìyá Ọ̀rọ̀bọ̀, can you mute?
Ìyá ọ̀rọ̀ bọ̀jẹ́ tí ń ṣe conductor CMS ni àbí èwo ni CMS CMS. So
Ẹ wọ́n lọ bá ọkọ wọn ni. Wọ́n mọ̀ pé last man lọkọ wọn.
Okay. So at the end of the day, Arifanla Jogun, you came out to Brother Lati's platform, you appreciate them. All the other platforms that reach out to you, you appreciate them. I don't think anything is wrong in that. Again, tí a bá bá olórí burúkú dòwò pọ̀, orí burúkú kan máa fi style yí wa lára ní nǹkan tèmi rí pé tó ń ṣẹlẹ̀. Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ take time o. So tá a bá bọ́ lórí burúkú rìn nígbà míì, ó máa kó nǹkan bá yàn. Nǹkan tèmi rí nǹkan tó ṣẹlẹ̀ yìí nìyẹn. So to avoid having to be kọ́ máa fi kan yí ẹ lára torí pé àwọn nǹkan kan, torí nǹkan tí a ò fẹ́, we do not need a public lawyer. Baba Mohbad have said several times, if you need to participate in this justice for Mohbad, please go to my legal team, speak to them. And those legal team, they said they are open to listen to you. But when you are trying to now come and take the lead in a death of a 26-year-old boy that is not your family, that is not part of your life, then why are you forcing it? There's nothing bad if I'm a son and I pick up my phone and I say, "Hello, Barrister Shitu, San Bankole, San Shitu and Barrister Odumosu. My name is Barrister Lagata Brekete Gaza Kingdom. I want to be part of this coroner inquest for justice for Mohbad. Can I join the lead with you? Can I be part of you?" And I will be sitting behind their back, even if I have every questions, if I have every power of cross-examination in this world, I will be behind that person that has appointed a legal team for his son to unravel the cause of death. I will not go and be planning to go ahead and claim one stupid glory or whatever you want to claim. So when you are doing outside the box, it's alarming. And if we are saying, if Brother Lati come tomorrow and say, "Ah, let's go and hire Bankole and Smith," Brother Lati go collect. A máa wá ká yín mọ́ Dublin, a máa wo, a máa ṣe fún yín. Anything around that particular name at this moment, Arifa, nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn. Òun ló máa ń fà á tó máa lọ máa dig nǹkan tó jẹ́ kó máa dig, kó máa misinterpret nǹkan nígbà tó sọ tó yẹ pé ó make sense. Wọ́n máa jẹ́ káwọn èèyàn máa rí, and that is part of fracas. So, my brother, you have said categorically that you are not working for Ada Universe, you are not working with Bankole and Smith or anything. There's no need to come on panel platform to give them soft landing. Let them do their thing and you do your thing, my brother. Please, I beg you in the name of God. You know, I had you, even though you know, say we talk, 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 and the same thing I said behind you at the back, is it the same thing I'm saying now? To avoid unnecessary misinterpretation, let us end it and let us forget about it and stay focused. All these things is distraction. And I will keep saying, I don't trust anybody in this justice for Mohbad anymore. Before I used to, but now I don't. I only trust myself. I can only stand for myself, and I only believe in myself. And the day that I, Lagata, decided to compromise in this justice, máa ń sọ fọlọ́run, kàkà bẹ́ẹ̀ máa ra lọ wẹ́rẹ́wẹ́, máa lọ parẹ́ sínú ayé. So my brother, ọ̀bọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀, ó máa di odindin. So I love you. Let us desist from this and continue to fight for justice. God bless you all. Thank you.
All right. Thank you so much, Team Lagata. Ẹ ṣé gan.
Onílé, onílé.
Sir, who is that?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ permit mi, mo fẹ́
Please hold on, hold on. Please hold on, sir. Please hold on, sir. Thank you so much. Like I said, Team Lagata, mo fẹ́ sọ lórí nǹkan kan tẹ́ ẹ sọ lẹ́ǹkan yẹn. Tí ẹ bá tiẹ̀ keep gbogbo friendship, ṣẹ́rí tó ní ńlá píópíó yẹn, ó ṣe pàtàkì o. Ẹ má jẹun jábọ́ lọ́wọ́ yín o, ẹ keep wọn dáadáa. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, ẹ rérè jẹ́bọ ọbẹ̀. Èrè ní ẹ rérè jẹ́bọ ọbẹ̀.
Àmì Ànírógun prostate cancer.
Please. I mean, please let us all permit expounder.
Please, can I talk? Please, just a few minutes, please.
Who is that?
God protection, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kí Arifa clarify nǹkan kankan ni, ẹ jọ̀ọ́, few minutes.
All right, all right.
Yeah. Ẹ ṣé.
God's protection, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Just hold on, please.
Ṣẹ́rí lánàá nígbà tí Neomoni tó ń ṣe program yẹn, she was being sincere, okay, and she was playing the voice message that the woman dropped to another person. And along the line, this woman said, "I will give the account whatever to Arifa to bring it out." And that was when Toyin said, "Okay, play that part again. Ṣé mi nìkan ni mò ń gbọ́ ni? I will give it to Arifa. Why Arifa?" Now, Arifa is here. Arifa has made some clarification pé òun ò ṣiṣẹ́ pẹ̀lú wọn, òun ò mọ̀ wọ́n rí. Good. Now, if that part yẹn gangan ló ń trend táwọn èèyàn ń sọ̀rọ̀ lórí káàkiri, Arifa, why did you think she mentioned your name pé you will be the one to bring out the account details for them to see that there was nothing wrong, that she has not done anything bad? So after that, then I will make my comment.
Thank you so much. Arifa, are you there? Do you want to answer the question or you want us to proceed on?
I am not going to ignore anybody.
All right, thank you.
I'm too small to I'm too small to ignore anybody.
So can you answer us? Thank you.
If I know I don't want to answer question, I will not come. So the point is this: I listen and listen good to that voice myself. And I was forced yesterday to even call Ada, and I think she forwarded it to me, which I haven't even listened to from her direct, which I have not direct. So the only thing I will just say concerning that voice note, expound that, sir. If you have it, maybe you can still play it here for all of us to hear. So I'll be able to tell you what exactly happens there. To me, it is nothing but just a slip of tongue. It is just a slip of tongue to me. So, if there's any other thing more than that, maybe we should listen to it carefully. Then we can both agree on a particular stuff. To me, it's just a slip of tongue.
Arifa, thank you. That's enough. That's enough. I think nǹkan tí mo fẹ́ gbọ́, nǹkan fẹ́ gbọ́ response Arifa direct. Láàárọ̀ yìí, lórí platform Dr. Latis Nembiba yìí, I've said it. And what did I say? What I said was, wọ́n ní now this other universe person, ó ti rí pé wọ́n ti ń drag òun. And she was like, who is between? Who is in between? Tóun lè mú as shield or whatever. And that was when she mentioned Arifa. And immediately she mentioned Arifa, on that voice message yẹn ọgọ́ ẹ rí pé ó change it straight away. Even Toyin acknowledged that ó change it straight away. Okay, now my position is this lórí bẹ̀rẹ̀ ni pé, look, Tí issue báyìí bá ń ṣẹlẹ̀.
Arifa, can you mute, please?
O lè mute ẹ, bóyá kò mute ẹ.
Yeah. So pé tí issue báyìí bá ń ṣẹlẹ̀ ya, ó lè dárúkọ Arífá pé one, this is my own view, pé ok, Arífá, èmi àti ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo lè fi gbogbo kíní account details mi yìí, mo lè fi rán Arífá, Arífá ara yín ni, then she will deliver it to you. That is my thought, but that never said Arifa is working with them. But the intention tí wọ́n fi ń repeat that clip lánàá yẹn was pé Tarifa ò bá ṣiṣẹ́ pẹ̀lú wọn, even vengeance, all of them, pé pẹ̀lú nǹkan táwọn gbọ́ yìí is a confirmation, which is quite wrong for all of us láti máa sáré judge. Even tẹ bá gbọ́n tẹ tí ìyá Mohbad, nígbà tí ìyá Mohbad dárúkọ bàbá Mohbad pé òun ló ní kán wá pa ọmọ sílé, tí bàbá Mohbad ló ní kán lọ pa ọmọ ni, bó ṣé kò dárúkọ bàbá Mohbad láti implicate bàbá Mohbad? But nobody see it from those angles. Ṣé Prime tẹ̀lé wọn lọ sílé nígbà tí Mohbad kú ni? Why tí wọ́n sọ pé Prime ló pa Mohbad? But we all know táwọn kan bá fẹ́ go down, wọ́n fẹ́ drag ẹni tó bá ń drown, ẹni tó bá wà nómi, tó ń fẹ́ momi yó, gbogbo ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá fẹ́ ẹ̀pẹ̀ tó bá dì yín mú, ẹjọ́ ń lọ papọ̀ ni. We should always think outside the box. Tí issue bá ń ṣẹlẹ̀, ká má sọ pé a ti gbọ́ lẹ́nu eléyìí, nǹkan tẹ́ni yìí sọ, that is the fact and that is what we are basing our judgment on, because eventually tí ò bá wá rí bẹ́ẹ̀, níbo lẹ fẹ́ fojú sí? Yet ẹni yìí ó lọ ṣe investigation, ó lọ ṣe léyìí, gbogbo wa la gbọ́. Ó ti sọ bí yìí again pé each time tóun bá lọ, eléyìí tóun lọ last yìí, òun sọ fún àwọn baba legal team, wọ́n ní kóun lọ. Ìgbà tóun dé, òun report padà fún wọn. What more? Tó bá fẹ́ ṣe anything separately, ṣó máa tún sọ fáwọn yẹn, even tí ò bá sọ fún any other person? So I think we have dwelt too much on this. Gbogbo nǹkan mi tó yẹ ká ṣe, a ti put it aside, and this is what some people want to continue to happen, and we forget about them and we forget about the main issue that we're supposed to speak on. So I think at this moment, this guy has said his mind. Òun ò ṣiṣẹ́ pẹ̀lú wọn, òun ò wà pẹ̀lú wọn. Even lánàá, mo wà mẹ́ta reference pé òun tún ṣì ń expose wọn mọ́. There are some things tóun tún ń ṣe. So what more? But tá a bá ti kọ́kọ́ gbọ́ message kan, ẹ jẹ́ ká máa farabalẹ̀, ká tó máa dwell on that thing pé tí ò bá rí bẹ́ẹ̀, why tẹ̀ ní ìdárúkọ ẹ̀, why tẹ̀ ní ìdárúkọ ẹ̀? Some other people ti dárúkọ àwọn ẹlòmíì tí ò sì ń bí issue tí wọ́n sọ pé wọ́n tó ṣẹlẹ̀ náà, tó dẹ̀ continue láti dárúkọ wọn. Ṣó right ni? So we need to be very, very, very careful, all of us, all the hosts. Yes, we need to bring the facts.
All right. Thank you, Expander.
Expander, sorry, Mr. Orile, Expander.
Okay then.
God bless you for that, well, your submission on that particular voice note. Nígbà tẹ́mi gbọ́, genuinely, honestly speaking, yeah, àwọn ẹlòmíì máa ń sọ̀rọ̀ ńgbà míì, orúkọ mi lọ fẹ́ dá, wọ́n á dẹ̀ tún dárúkọ Làgàtà. Wọ́n á dẹ̀ tún sọ ọmọ ọ̀rọ̀ yẹn, wọ́n á dẹ̀, "Ah, sorry, it's not Làgàtà." They put at least 65% of people on this app have done it, that have even some that will be in the panel, they are talking about somebody else. So wọ́n dẹ̀ yìí máa tún dárúkọ mi. Even Bukky Jesse gan, it was a day he mentioned my name by accident, not even my name that he wants, but because that name was going out every time, every now and then, èèyàn á fẹ́ sọ ẹ lórúkọ ẹ Laga, oh no, Lagata, kíní kan man, it happens. But nǹkan tó bá fi lè mú Arífà wá ń sọ fún wa pé òun ò ṣiṣẹ́ pẹ̀lú wọn, I have to believe him. Tó o bá dẹ̀ lè sọ fún wa òótọ́ fún wa, then that means he's a coward. So tábàlẹ̀ mọ̀, kò sí nǹkan tó lè bò láyé yìí lórí justice for Mohbad yìí, ó máa hàn síta. Why not can we not have that benefit of doubt? Ká ló ń tẹnumọ́, ń repeat ẹ̀ back to back pé, "Ah, Arifa, I will send it to you," or then you know. But that last word ó change ẹ̀ for whatever reason.
But Arifa, above all, ó ti yẹ ojú arákan fi ń ṣọrí. Let us just try and keep away from it. Thank you.
Thank you, sir. Thank you. God's protection, can we have you? Sorry to delay you. God's protection.
Hello, good afternoon. Èmi ò sọ nǹkan, mi ò ní nǹkan méjì tó pọ̀ jù ni pé Àrífà, wọn ò drag ẹ̀. Ah, ní wọn á drag ẹ̀ torí mo ti pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ Àrífà lẹ́nu á drag ẹ̀. The only thing tó wà níbẹ̀ ni pé a fẹ́ jẹ́ kó realize irú àwọn people tó ń fẹ́ lọ bá, àti wípé woman yẹn, ẹ mọ̀ pé adult ni woman yẹn. Ẹ̀ẹ̀mejì ó kọ́kọ́ dárúkọ Àrífà lẹ́ẹ̀kan, ó tún wá padà tún dárúkọ ẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Òun ló jẹ́ kí èmi tiẹ̀ sọ̀rọ̀ lénìí. Ọ̀rọ̀ ló dàbí ọ̀rọ̀ bàbá wa F tí mi ní dárúkọ wọn tán, tán kọ́kọ́ sue V, tó jẹ́ pé at last V padà release the part 1B, orúkọ yẹn tún padà tún jáde. Wọ́n tún wá fìtìjú karùn-ún tún sue V again ní 500M. So nǹkan tèmi reason níbẹ̀ ni pé tí Arífá bá ní any business, ó ti yé yín, pẹ̀lú àwọn kí náà ti ń pè é, adá olè, ẹ ti understand, kán tètè jára wọn, like kó tètè jára ẹ̀ kúrò lẹ́yìn wọn, torí àwọn people onídọ̀tí ni wọ́n. Epo wà nínú àlà wọn, epo wà nínú àlà wọn. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tí bàbá àtìyá wọn ń ṣe táwọn ọmọ yẹn ti ká mọ́ bàbá àtìyá wọn lọ́wọ́ ni láti ilẹ̀ wá, òun lẹ rí lọ́wọ́ wọn yẹn. Olórí burúkú dẹ̀ lélẹ̀, á máa wó lórí burúkú kúnra ní. That's the reason why tí everybody tá fi tètè ń pariwo Arífá pé kó kúrò bẹ́ẹ̀. It's not that we are dragging him, no. A drag ẹ̀, kí la fẹ́ drag ẹ̀ fún? Kí ni nǹkan tá fẹ́ drag ẹ̀ fún? Ó yà wá lẹ́nu náà ni nígbà tẹ ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ òkè kan déédéé rí mi lè nísìnyí. Èmi tó yẹ pé èmi ni mo tó yẹ pé tó bá ti torí ọ̀rọ̀ bàbá, torí ọ̀rọ̀ Mr. Lọ́ba, wọ́n ti sọ mí di màmá elépè of TikTok. Mo dẹ̀ gba accepted. Wèrè la fi ń wo wèrè, ó ti yé yín. So tó bá jẹ́ pé kán déédéé wá rí irú mi náà, kí n déédéé wá lọ máa sọ pé ẹ bàbá, kémi náà tún déédéé wá máa ṣépè fún ọ̀tá wọn níjọ́ míì, tán bá drag mi, kò léèwọ̀, torí màá tètè yá já, màá tètè wò pé ṣé kìí ṣe pé ògógóró ni mo mu àbí omi tí mo mu wọ́n fi tarítarí sínú ẹ̀ ni. Òun nǹkan tá a rí nìyẹn tá a fi sọ, tá a fi tètè yá pé Arífà padà pé ń gbọ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àlàyé Ada Universe dárúkọ ẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí kò wẹ̀yìn wò. Ó kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, we think maybe she make a mistake. Later on, ó tún padà tún sọ. Òun ló jẹ́ kí n wò pé, ah, Arífà, your name is there. Why torúkọ ẹ fi máa wà lẹ́nu 419? Torí àwọn people wọ̀nyí báyìí, wọn ò tí ì mọ nǹkan tán kóra wọn sí, wọn ò tí ì mọ yọ́yọ́ tán kóra wọn sí, wọn ò tí ì mọ pátá tó wọ̀ di wọn tó máa ṣò wọ́n very soon. Public náà gbá àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́, tán ṣàárù lọ, tán ṣiṣẹ́ lọ, tán ṣiṣẹ́. Àwọn gbé GoFundMe lórúkọ òkú tó ti kú, wọ́n tún fi òkú tó ti kú, wọ́n tún fi ń fraud. Wọ́n fraud Mohbad láyé, wọ́n tún fi òkú ẹ̀. Bọ̀dá láti ẹjẹ́ bá mi gbé kinní yẹn kúrò níwájú mi torí ebi ń pa mí lọ́wọ́ tí mo wà yìí. Wọ́n tún fi òkú Mohbad, wọ́n tún fi ń fraud again. So òun ló yẹ ká ètè yá sọ fún Arífá pé kó tètè wo ibi tó ń lọ. Olè làwọn people yìí, olè ni wọ́n. Àwọn tó jẹ́ pé àwọn gan la gbójúlé gan gbà yẹn, bí irú àwọn Andy aka Bilikisu. Àwa ò mọ̀ pé Bilikisu náà tẹ̀lé Crunchy Queen Milikisu. Àwa ò mọ̀, a mọ̀ pé set àwọn mílíbílí ni wọ́n. Ká ní pé a ti mọ̀ ni, a ti tètè yá lé wọn pẹ̀lú ẹ̀yìn Quran tán wá ń kà fún wa lójoojúmọ́ ńgbà yẹn. Àwa ò mọ̀ nítorí owó. Owó máa tán, èèyàn ló máa kù. Ààrẹ mẹ́ni tó kù lọ́la ṣe la ní ká fọ orílẹ̀-èdè mọ́. Nàìjíríà máa dáa, Nàìjíríà máa dáa. Kò dìgbà tọ́lọ́run fúnra ẹ̀ bá sọ̀kalẹ̀, èèyàn náà ló máa rán. Ọ̀pọ̀ǹdí òbí VDM náà sì ṣe ń ṣe báyìí, a sì tún rí àwọn tó tún ṣe lénìí ní ẹ̀. Ọ̀pọ̀ǹdí òbárífá náà sì tún ṣe ń ṣe báyìí. Ẹ má fi só kékeré, ẹ má fi ba ìdí jẹ́. Ẹ ti ṣe a lot. You are a legend in this cause. Ẹ mọ bí ẹ mọ kan tójú yín ti rí ni kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá torí owó kan. How much is money? Owó máa tán, èèyàn lè máa bí irú èmi báyìí, mi ìfẹ́ mọye tó ti
Excuse me, excuse me, ma. Excuse me. Whenever tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹni tí ò bá ti ní evidence pé Arífá gba owó kan lọ́wọ́ Ada Universe láti bá ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ má máa sọ̀rọ̀ nípa owó mọ́.
No, Arifa, in this aspect, I'm not talking to you. I'm talking to àwọn bílí set, àwọn bílí mílí.
Because
Arifa, she said she's not talking to you. Can you mute, please? Let's hear her out, please.
It's 6:14 p.m.
Àwọn tí wọ́n ti ṣe tán ti ṣe dáadáa bí tá ti gbé lárugẹ, tán ti lọ náwó, tán bẹ̀rẹ̀ sí ní bú bàbá oníbàbá. Wọn ò dẹ̀ rí yẹn, wọ́n dẹ̀ sì tún
Sorry, I don't understand.
Kí lẹ sọ? Wọ́n dẹ̀ sì tún drag bàbá oníbàbá.
Gbọ́ yín ni mo wá béèrè, mo fẹ́ béèrè bóyá ẹ ti ṣe tán ni. Ọ̀yá, tẹ́ bá ti ṣe tán.
Ẹ wọ́n dẹ̀ sì tún wá ń bú bàbá oníbàbá. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ìyanu á ṣẹlẹ̀, jẹ́ kí n dúró bẹ́ẹ̀ yẹn.
All right, thank you, God's Protection, aka Small Body Big Engine. But Alati ẹ ti mute, ẹ on mute.
Ok, ó yá, ó yá, ẹ̀jọ̀ onílé, hold on, ó yá, mò ń gbọ́ yín.
All right, sir.
Okay, all right. Ẹ káàsán. So mo ní mo fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tí Arífà sọ ni. So níbẹ̀rẹ̀, Arífà ò parọ́, because níbẹ̀rẹ̀ yẹn, èmi náà mọ̀ pa TikTok. So orí YouTube ni mo máa ti lọ ń wo Justice for Mohbad. Bí èmi náà ṣe mọ̀ pa Ada Universe yẹn nìyẹn. So ìgbà tó Ada Universe yẹn, even ìgbà tí wọ́n fi mú Arífà, tó arrest ẹ̀ and everything. Ẹ Ada gan kọ́kọ́ tẹ̀ fẹ́ wà involved. So lady kan báyìí, ó dà pé Ọlá Rose rẹ̀ nǹkan ló ń jẹ́. So lady yẹn ló wá sí ọ̀dọ̀ Ada tó sọ pé àpé kọ́ help Arífá, pé torí Arífá wà ní, he was locked up and everything, pé kọ́ jọ kọ́ help ẹ̀, pé kí gbogbo èèyàn kọ́ dáwó. Mi ló wà pẹ̀lú àwọn tó dáwó fún Arífá. So ìgbà tó dẹ̀ dáwó fún ọ, send owó yẹn sí. So when he was in there, it's true, Arifa was not even talking to them. Wọ́n sọ pé àwọn fẹ́ help ìyàwó ẹ̀, so ìyàwó ẹ̀ nìyẹn wọ́n máa ń send owó yẹn sí. Ṣé ti yé yín? So Arifa is not lying about that at all, and that's how I even knew who Arifa was. And with Arifa, nǹkan táwọn fẹ́ lò fún gbà yẹn, because gbà yẹn náà, Aries yẹn, mi ò tẹ̀ mọ́ as Aries, Victoria lèmi mọ̀ sí ní gbogbo time yẹn. So òun náà wà pẹ̀lú àwọn Adá níbẹ̀rẹ̀ yẹn. Mi ò really mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń ṣe ọ̀rẹ́ mọ́ǹsìn, but wọ́n wà together níbẹ̀rẹ̀, àti Suzy àti gbogbo wọn yẹn. So even Ọlá Rose yẹn ló sọ pé Arifa lè máa help àwọn láti máa fáwọn ní information tó bá ti jáde, pé because òun ló máa ń fún wọn ní information kan tó arrest ẹ̀. So that's what that was. So Arifa is not lying about that at all. I knew all that process and everything gbà yẹn. I was aware of that.
All right.
So you need to make it clear out.
All right. Thank you.
So ẹ jọ̀ọ́, everybody kó jẹ́ ká move on lórí ọ̀rọ̀ yìí.
All right.
Everybody.
All right.
Ẹ jọ̀ọ́, everybody kó jẹ́ ká move on lórí ọ̀rọ̀ yìí.
Hello. Hello. Ẹ sọ̀rọ̀.
On the last caller, nǹkan tí wọ́n sọ òótọ́, tá a bá dẹ̀ gbọ́ nǹkan tí Arífà sọ lóòótọ́, tí wọ́n bá fi làákàyè bá gbọ́rọ̀ tí Arífà sọ, òpùrọ́ ló máa sọ nǹkan kan kan lọ́ọ̀tún máa cover ẹ̀.
Mama T, mute.
Gbogbo ohun tí wọ́n tọ́jú ọmọ mi jókè tó tuntun ní ìbà òótọ́ ni. Ṣùgbọ́n èmi máa jẹ́ kí Arífà kí wọ́n kọ́ ọgbọ́n látara ohun tí Prime Boy sọ. Prime Boy sọ wípé tí wọ́n bá bó lórí burúkú rìn, wọ́n á sọ ìdí lórí burúkú. Like Atana dẹ̀ sọ the same thing. So nǹkan tẹ́mi kàn máa sọ ni wípé nobody is dragging Arifa. Arifa is a gallant gladiator that we cannot toy to lose. And as such, bóyá Arifa ṣe ń lọ yẹn, ó fẹ́ dà pé wọ́n fẹ́ yẹ̀gẹ̀rẹ̀ gbogbo tá à ń sọ kó má bàa ṣubú náà ni. Torí kí ni? I still do not understand why. I want to understand, I want to take mi máa ń fẹ́ ní benefit of the doubt nǹkan tí Expander ń sọ wípé ó ṣe slip of tongue ni, adáṣe kí náà kan, but nevertheless, Arifa should in this movement sleep with one eye open and one eye closed. He should be very careful because many people are watching him. God bless you, sir.
Thank you. Ó yá, onílé, ẹ bẹ̀rẹ̀.
Yeah. All right. Sorry, Aboy. Hold on. After now, you will talk, please, Aboy. So sorry, sir.
No, I just want to chip in something. Lẹ́yìn mọ́lì yẹn wà níbà.
All right, no problem. Go ahead. All right.
Ó sọ àwọn nǹkan kan. Can we invite her to maybe only one or two things tó fẹ́ sọ, because gbogbo nǹkan tó ń kọ bíbá ẹ̀, ó ń kọ́ against the Arifa ni. Please, can you look into that?
What's the name, sir?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ ni mo ní mọ́nì?
Èyí mọ́lì àbí kankan ẹ̀, because òun.
Nehi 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 Moli.
Okay. Okay. Mo understand. Mo understand. Mo understand.
Ẹ invite ẹ so that ká lè paná kíní once and for all, because bó ṣe ń sọ̀rọ̀, ó dàbí pé kíní yẹn ò tí tán nú ẹ̀, ká mọ nǹkan tó wà nú ẹ̀, tó kó tó pé a máa fò tẹ́lẹ̀ ẹ get invite ẹ.
Yes, mo understand, sir. Let me say this. Let me say this. Why I will now allow the next person to talk. Maybe Westo have something to say also. Ṣẹ́rí àwa tá a trust Arifa, a trust Arifa. Kò dẹ̀ sí nǹkan míì tó jẹ́ ká trust ẹ̀ náà ju wípé a dá a mọ̀ ara àwọn nǹkan tó ti ṣe, a ti sample ẹ̀, a ti rí i ló fà á tá a fi trust ẹ̀. Now, ẹ fẹ́ mú olè, ẹ dẹ̀ fẹ́ lọ sí camp olè yẹn láti lọ mú. I'm not defending Arifa. Are you getting it? Báwo lẹ ṣe fẹ́ mú? Ṣe fẹ́ fi Bluetooth mú ni? Ẹ fẹ́ ṣe investigation, ẹ fẹ́ lọ sí camp àwọn tó ń tagbó àbáwọn tó ń ṣe nǹkan yẹn, ẹ dẹ̀ fẹ́ ṣe investigation yẹn. Báwo lẹ ṣe fẹ́ kàn fi sórí íńtánẹ́ẹ̀tì wípé àwọn ń tagbó ni? You get? Ẹ fẹ́ ra chicken and chips, ẹ dẹ̀ fẹ́ lọ síbi tí wọ́n ti ń tà lọ rà á. Báwo lẹ ṣe fẹ́ rà? Ẹ dẹ̀ fẹ́ rán dispatch, báwo lẹ ṣe fẹ́ ṣe? You get? Ṣe rí, let's tamper justice with mercy lórí àwọn tó wà níwájú lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ṣe ti gbọ́? Mo mọ̀ wípé bára ṣe ń ta yín, ìtara ọmọ náà ni o, ìtara ajé ló ń ṣe a lot of people. I understand, but ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀. Ẹ get? A lot of people ló fẹ́ jáde gan yàtọ̀ sáwọn tó ti wà níwájú, tẹ́rù ń bá wọn àti jáde wípé táwọn bá ń gbé ẹsẹ̀ yìí lọ tó ń right, táwọn bá ṣe mistake kan, wọ́n máa múṣọ àti àmàdání, nail him, crucify him náà máa máa sọ. Ẹ get? Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kò sí béèyàn ṣe máa wà ó tí ò ní ṣe mistake. Tó bá dẹ̀ wá ṣe mistake, tá a bá tètè dákẹ́ lórí ẹ̀, ó máa fẹ́ fa reason tí ẹni tẹ́ ẹ respect wípé kó lọ síwájú tí ò fi ní lọ. Ẹ wòran báyìí, ẹ jẹ́ kí n cite example kan. Yomi Fabiyi wà lára àwọn tó front fún wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Arífátúrè ló tún dàbí pé ó tún fẹ́ next sí lọ́dọ̀ mi. Neimoli, please, can you send a request, please, so that you will come up? Ló tún fẹ́ next sí. Ẹ tún wo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí Yomi bá sún sẹ́yìn, Tarifa bá sún sẹ́yìn, who do we expect to spearhead this thing for us again? Eh? Who? So when they make mistake, let us caution them with love. That is what I'm saying. Please, God will stand and win this thing for us. But definitely, ẹ mọ̀ pé yàn ló máa lò ó. Ẹ get? Ẹ jọ̀ọ́, tìtorí Ọlọ́run, ìtara ọmọ ni. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ sí kankan nínú gbogbo yín lágbára Ọlọ́run.
Mr. Onílé o, Mr. Onílé.
We understand.
Mr. Onílé, ẹ má bínú. Kó tó wá da ọ̀rọ̀ rú sí ẹ.
Yes, mo ti sọ fún wọn kán send request, jẹ́ bóyá wọn ti send it.
Ẹ má gbé anybody, ẹ má tiẹ̀ gbé wọn sókè.
Let me see.
Ẹ má, ẹ ti already caution Àrífà. Ó ti gbọ́.
Ẹ má gbé anybody sókè.
Àbọ̀wọ̀n tún lọ gbéyàn kan sókè ẹ.
Bá gbé ni mólì sókè, ó ń hot lára ẹ̀, ẹ má gbé sókè. Tó bá gbé sókè
Ẹni tó bá ń tó bá ń hàn tí lára ẹ̀, kó lọ sí platform ẹ̀ kó máa sọ̀rọ̀ tiẹ̀ ń bẹ̀.
All right. All right. Let me say this. Prime Boy, let me say this. Naimoli, I am begging you because I know you are also one of the justice fighter. Please calm down. Just calm down. Eh? Gbogbo nǹkan tẹ́ fẹ́ náà. Ẹ jọ̀ọ́, kéèyàn kan bá mi gbé Gurexi sókè. Gbogbo nǹkan tẹ́ fẹ́ náà ló máa ṣẹlẹ̀. Calm down. Let's calm down with each other. Let's be our brother's keeper. Eh?
Yẹ ọ̀rọ̀ bọ̀, máa gbé wọlé padà.
Our boy, do you still want to say anything?
Because he's very, very, very rude person. Ẹ má gbé wá sókè, àní ìdùnnú lé mi.
Ta ni?
Lẹ́mọ́nì yẹn, má gbé wá sókè, ẹjọ́. Wàhálà gẹ́ yẹn pọ̀ gan. Ẹ má gbé wá sókè, máa ba gbogbo nǹkan tá à ń ṣe jẹ́ ni.
All right.
Our boy, do you still want to say something before I will move to Westo, please?
Yes.
All right, can we have you?
Thank you very much.
Yeah, before a boy, 1 minute. A boy.
Hello, bọ́dà Láti.
Hello.
Ẹ jọ̀ọ́, bọ́dà Láti, torí ẹ̀ la ṣe pè yín lólórí ẹbí. Ẹ má sọ pé kọ́ má gbé náà ẹni mólì sókè. Bọ́dà Láti ló máa bá wa parí gbogbo ẹ̀ lénìí. Láti èní ìlọ, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ mọ́. Bọ́dà Láti, ẹ jẹ́ kó gbé náà ẹni mólì sókè, kẹjẹ bá sọ̀rọ̀ kí gbogbo ẹ̀ kó parí.
Send the request ni mo ti ní kó send the request, kó send the request. Tó bá send, I will definitely pick her.
Kó jẹ́ má sọ anything mọ́. Ẹ jọ̀ọ́.
Onílé o, ẹ má Mr. Olóyè bí, ẹ má bínú o. Ọ̀rọ̀ tí mọ́mí yìí sọ ń sìn tán ní ọ̀n tó bá gbé woman kan sókè pé wọn ò ní sọ̀rọ̀ mọ́.
Kò síbẹ̀ ṣe lè paná kankan téèyàn kan ò ní dìde láti sọ̀rọ̀. Wọ́n ṣàmọ́ ẹ má jẹ́ kí anybody distract justice yìí. Ẹ tó yẹ di bá Arífá sọ̀rọ̀, Arífá ti gbọ́. Àmọ́ tún gbéyàn kan sókè, lèèyàn kan máa tún fẹ́ gùnkè, lèèyàn kan máa tún fẹ́ gùnkè, ọ̀rọ̀ ń tán.
Alright, ọ̀ya, owó ní kókó sọ̀rọ̀.
Prime Boy, sórí ìkan náà.
Àbọ̀ Owó ní kókó rẹ̀ sọ̀rọ̀.
So, sorry, hold on, sir. Aboy, hold on. I am seeing one Ada Universe to send the request. Is she the same Ada Universe we are talking about or what? But Alati, ẹ bá mi check.
Ada Universe, ṣé òun ni?
Mo mọ̀ náà mo ṣe ń béèrè.
Mo ń bọ̀ nù. Àbọ̀ yẹn yá mi lọ́dọ̀ yín ẹ̀nà jẹ́ ń wò káwọ ẹni tó wà ń bẹ̀. Hello.
Yeah, Ada, can you unmute and talk to us?
Èmi kọ́ la dá universe o, mọ́mì ìmọ́lẹ̀ leléyìí o. Ẹ káàsán uncle àti ẹ káàsán onílé, ẹ káàsán everybody o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rọra sọ̀rọ̀ díẹ̀ kẹ́ gbé mi bọ́lẹ̀ padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká parí ọ̀rọ̀, ẹ má gbé anybody sókè. Arífà ò kì í ṣe ọmọ kékeré. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún ó ti tó. Ṣe rí àṣejù tá a máa ń tìbọnú ọ̀rọ̀ yìí, òun náà ló máa ń fà á tíjà ṣe máa ń wà. Tá a bá ti rọra sọ̀rọ̀ díẹ̀, tá a ti correct ara wa, it is enough. Arífà òun ṣọmọ kékeré, ó ti jìyà justice for Mohbad. Kò wá gbọ́dọ̀ jẹ́ pé mistake kékeré wá ṣẹlẹ̀ ká wá tì torí ẹ̀ ká wá sọ di èèyàn yẹpẹrẹ.
Ẹ̀yin náà lẹ fẹ́ bàjẹ́, àwa náà yanjú nǹkan.
Mi ò bá jẹ́, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́.
Àwa náà wọn
Mi ò sọ̀rọ̀ mọ́, ẹjọ́, ẹ má gbé anybody sókè. Ẹ má gbé anybody sókè mọ́.
Ma, ẹ ṣé ma.
Arífà, ẹ ṣe Mr.
All right, ma.
Lati Ọlá.
Ẹ ṣé ma. Thank you, ma. Àwa náà.
Hold on.
Bọ́tálàtì.
Ẹ Hello.
Hello. Bọ́lá tí ẹ má gbé Naomi Mọ́lì sókè, olórí burúkú làwọn girls ẹ pẹ̀lú bí Tóyìn yẹn.
Èwo ni à ń yan jẹ́ kúrúkú
Kí ló dé gan-an? Kí ló dé èèyàn ń ṣe báyìí náà? Ah. Naimoli, like I said, I beg you, just calm yourself. Just calm yourself. Westo, can we have you? Prime Boy, má worry, má worry. Westo, can we have you? Can you unmute? Aboy, can you send your request now, sir? Aboy, Westo.
Good day, everyone. Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí gbogbo ìgbìyànjú wa ní agbára Ọlọ́run àní ṣe lásán. I can see that it is more of peace talk than other things, and it's very, very okay. And since it is more of TikTok, I would not like to drag us back, and I would not want to say things that will bring about us revisiting what we are trying to let go. But notwithstanding, please, nobody should see what I'm about to say as calling us back, but rather to let us have a way forward. In this justice for Mohbad, I know that many efforts are being in place to get us to the justice we want. We are putting this
Mommy, come here, mama, mute.
We are putting this so much effort in place, not because of anything, because we all want justice. But I want to say this. There is a place of research and investigation. A lot of people are doing that, including Arifa. And I don't think Arifa is having issue with anybody with that. There is a place of communication and dissemination of information. A lot of people are doing that, including Arifa. I don't think Arifa is having issue with that when it comes to people. And there is a place of projection and positioning. I think that is where Arifa is having issue. And I don't want us to overlook it. Torí ẹ̀ mo ṣe ní mi fẹ́ dá a padà so that this can go and go forever. So if you really want it to go forever, I will want those people who are saying pé bóyá ń drag Arifa, wọ́n hate ẹ̀ ni wọ́n ṣe gbá wọ́n ṣàwọn. They should stop saying all that. Tẹ́ bá like Arifa, tẹ́ bá fẹ́ kó fail. Ẹ má ní wọ́n drag ẹ̀. Ó ń lọ, ó ń bọ̀. Even from what I've been seeing, a lot of people ń wo ọlá yẹn mọ́ lára. Ó ń communicate, ó ń disseminate, just like bí bọ́dà láti ṣe wà live, just like bí gbogbo wa ṣe máa ṣe live, Sister Comfy and a lot of people. I think a lot of people ń wo ọlá yẹn mọ́ lára. But the part of projection and positioning, ibẹ̀ ni mo rí pé bóyá Arifa ti ní issue, and that has to do with where people Are talking about him Not to bring about selling some people whose their record, who I can say that their record and their antecedent is kind of questionable.
International UK.
So ibẹ̀ yẹn gangan ni mo rí i pé ó yẹ ká look to, ká má sọ wípé bóyá àwọn tí wọ́n ń call attention, bóyá ká ní wọn or bóyá wọ́n hit Arifa. I always say something that if not for people that are online, nobody, including myself, will be coming to talk to anybody. And what we are coming to do online is because we have you. And if people online are not calling our attention to our mistakes, I think it's different from being tagged as dragging and so on. So Arifa, I will not say you are not feeling that you are being dragged, but I don't see what has happened in few days as dragging. So that will provoke annoyance, and I don't want you to see as dragging. The fact that you are doing a lot and you are putting so much effort on ground, tó ń wọlá ẹ̀ mọ́ lára as well, that is enough to appreciate, to say that, okay, kò sí kíyàn mi kórè má mi, so we can all correct ourselves. And that is the reason why I also called you when I heard about Arifa ti compromise. I was like, "Ah, ah, compromise ibi báwo?" And I was able to hear from you, and you came to my platform to come and clear it. So please, let us remove dragging in all of these things we are talking about. There is nothing like dragging.
Adékúnlé.
That is part one.
Adékúnlé.
Yes.
Kó tó proceed sí part two.
Yeah.
Ṣé mo lè béèrè question bíi méjì mẹ́ta kan lọ́wọ́ ẹ̀? I just want us to be sincere. Tẹ́ bá fẹ́ kọ́rọ̀ tán, èèyàn máa ń try láti wà sincere ni. So let me just ask you this, tó o bá mind.
Go ahead. If I can answer it, I will answer it.
Okay. Nǹkan tó ṣe ń sìn, is it a word of advice or a word of dragging?
Of course, why would you call it dragging? It is far, far, far away from dragging.
Mo ń béèrè ni now.
It's a word of advice, of course, and clearing, clearing what
Wàá ṣoríire. Wàá ṣoríire, wàá ṣoríire. Ó yá, jẹ́ kí n béèrè eléyìí lọ́wọ́ ẹ̀. Ah, onílé, ẹ má dá Westo yẹn lóhùn, ẹ má jẹ́ kó feel relevant. Ṣé àmọ́ bó ṣe ń rìn ni èèyàn rádaràda tó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe nítorí owó ni? Ṣé mi ì mà ṣírí Westo ni? Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá orí ẹ̀ lákún ló kún là ń fà ìwé èèyàn. Ṣé báwọn tó ń fún ẹ relevancy náà fà? Let me ask you that: is that a word of advice or a word of insult?
It depends on our call. It depends on our pulse and how how we can react
Westo, don't be diplomatic. No, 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 no. Má lo má lo political
Please answer that question. Answer that
Wait now,
má lo
question.
wait, wait.
political Má lo political term, má lo political term.
Oya, hold on. Oya, hold on. Arifa, it's not about political time.
Just answer me.
Hold on, mute. Let me answer you. Now, let me answer you. It is an open-ended question and I can explain. Arifa, it's about communication and the presence of that conversation that will determine how I will see it.
Answer the question, Westo.
For me, for me,
Answer the question. Don't explain anything. Just answer the question.
Westo. Yes, thank you, Jare Deputy. Westo. Mi mẹ́ńtò sọ o, mi ò gbọ́n pa ẹ̀ o, but answer that question, sir. Mr. Westo, answer that question, please.
Ẹ wo bí, if you want me to continue this conversation, you understand, you need to understand me. I am a student of communication and I cannot always see a lot of these things as being, someone on this life said, "Westo, you are stupid." A woman that loved me so much. Even when he said it, he said it to interrupt a whole number of people on a platform. It is an insult. But when I listen and when I digest after a while, I begin to see an insult as a pain from her that she's getting disappointed in me. And I see that she said it out of place of love for me. She said it out of a place of love.
Westo, when the when the person is telling when the person is telling that to you, wait, ẹ̀gbọ́n, ẹ ní sùúrù.
So when you are now saying,
When the person is telling that to you, the person is telling it to your face.
Yes, of course.
Ní sùúrù, ní sùúrù. Your daddy is very aggressive. Your daddy.
The simple question that he asked you, and the answer is the example that Arifa gave the second time is an example of dragging. It's not that's what he wanted to know. Yes or no? Ó ti tán. Ẹ jẹ́ ká tètè parí kíní, please. Ẹ ṣé, brother.
Okay. You are trying to differentiate from examples of dragging. If you call it example of dragging, you are right. It's an example of dragging.
But if it is done, if it is done, see, Yes.
No, nǹkan tí mo fẹ́ no, ṣe sùúrù. Nǹkan tí mo fẹ́ mọ̀.
Jẹ́ kí Àrífà understand nǹkan tí Westo sọ. Now, tí èèyàn bá like èèyàn, tí èèyàn bá ń ṣe nǹkan, you can say anything just for that person, to call that person back. You can say anything not because of out of love. You are saying whatever you want to say to that person. So if Arifa should call that as a dragging, sometimes àwọn tó nífẹ̀ẹ́ kò sí nǹkan tó lè sọ, tó lè ṣe, torí wípé wọ́n nífẹ̀ẹ́, wọn ò dẹ̀ fẹ́ kí èèyàn máa lọ síbi tí ibi tó ń lọ.
Ṣé wọ́n ń ṣe fèmí náà bí báyìí?
Arifa should understand nǹkan tí wọ́n ń sọ. Sometimes àwọn tó bá jẹ́ olólùfẹ́ èèyàn, they can say anything to you just because they love you and they don't want you to go to anyhow places. You understand? So kí
I will give you an example lórí ẹ ló bàbá. I will give you an example. For example, bí irú Messi tó ń play football yẹn, àwọn fans ẹ̀ tó bá fẹ́ gbá penalty, kó wá lọ gbá sí throwing, ṣé àwọn fans ò sọ pé, "Ah, olórí burúkú ni bọ̀bọ̀ yìí, ah"?
Exactly. Ṣé kí ló ní sọ fún tán? Wọ́n sọ oríṣiríṣi ọ̀nà ní Messi yẹn.
Bọ́lá Láti, thank you, and that is exactly what I'm trying to say. See, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ.
Westo, hold on. Westo, hold on. Àwọn fans ló máa àwọn footballer ẹgbẹ́ ò ní kú bẹ́ẹ̀.
That is exactly what I'm trying to say. You understand?
Hello, hello, Arifa. Hello, Westo. Bọ̀dá Láti, ẹ jẹ́ kí n sáré chip in kankan.
Máa appreciate inú tèmi dẹ̀ máa dùn.
Hold on.
Irú lady yẹn mọ́mì yẹn kò drag Àrífà o. She was saying what you know, and kò tẹ ẹ̀rẹ̀ tó bá jẹ́ pé bóyá nípa pé wọ́n gbowó ọ̀gbẹ́, she never mention that Àrífà gbọ́ owó àbí bákan. If possible, bọ̀dá Láti, mú mọ̀ pé solution ní gbogbo nǹkan lè máa ń tútò. If possible, bring that up. Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀, Àrífà náà dẹ̀ sọ tẹnu ẹ̀, kó dẹ̀ kàn síbẹ̀ so that lóṣù ẹ̀mí kò ní dọ̀la àwọn àyẹ̀wò á sí láì Àrífà ní òun nọ́mbà bí á sí láì bẹ́ẹ̀ ní òun
Bọ́dá Láti, Bọ́dá Láti sà.
Please, please, hold on, hold on.
Hold on, Arifa. Ah, mo mọ bó ṣe ń ṣe mo ti gbọ́, brother mi. Ó yá, kí ló sọ, Arifa?
Ṣe rí.
Arifa, hold on, please. Arifa, hold on, please. Arifa, hold on, hold on. I want to say this. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Arifa, mo fi Ifá bẹ̀ ẹ́. You get anything tó bá wà lórí ọ̀rọ̀ yìí, take that correction, whether insult or is not an insult. Take it with love and don't let us question this Please, please, I beg you.
So that we can move on.
Hello,
I know where you are coming from. I understand you.
Arifa ò tí bá bú ẹ lẹ́yìn tí mo dẹ̀ rójú ẹ tí mo ní mo sort of love ni, ṣó máa tún pa mí ni? Mo lè bu ẹ lẹ́yìn náà tí mi dẹ̀ nímọ̀ pé ò ń gbọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ sort of ìfẹ́ tí mo ní sí ẹ ni.
Bọ̀dá mi. Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ó yàtọ̀ síra wọn, ẹ ṣe sùúrù.
Dóòjọ́ Arifa.
Nígbà tí mo sọ wípé mo sọ pé nǹkan tí York Daddy sọ ò tẹ́ mi lọ́rùn, York Daddy wá sórí platform mi, àjọ co-host. York ń jẹ́ kó yé mi pé, "Arifa, everything tí mo sọ is from place of love."
Okay, oh yeah.
You are my brother. Ẹ ṣe sùúrù, you are my brother. Ó tán lọ́kàn mi, we move on. Ṣe understand? On this same platform, mi mọ nǹkan tí York Daddy tún rí. Mo béèrè question lọ́wọ́ wọn, wọ́n fún mi l'answer tí ò dáa. Ẹ̀yin lẹ come in, a tún sọ̀rọ̀ ibẹ̀, a ṣe kí ni, a parí ẹ̀. Is that not? Ó tán síbẹ̀. Ṣó ti yé yín? Wọ́n ní tójú bá ń ṣe pin, ẹ jẹ́ kójú mọ̀ pé nǹkan tóun ń ṣe ò dáa, right? Nígbà tí irú nǹkan báyìí bá ń come up, tí eléyìí bá máa wá, máa ní, "Ah, Arifa, o ti try nínú kinní kan, o ti ṣe kinní kan, o ti ṣe kinní kan." But these are the same set of people that will go to that same platform ní comment section. Ojú mi ò fọ́, etí mi ò dì. Àwọn ni panelist, àwọn náà máa pe Arifa ní sort of names, àwọn náà máa lọ sí comment section tó máa comment oríṣiríṣi nǹkan. They are the same person that will still come to say Arifa, wọn kàn advice yẹn ni, the likes of Pet Cage. Mo fetí ara mi gbọ́, wọn sọ fún mi, Pet Cage ń sọ fún York, ń sọ fún Gurexi wípé irú ọ̀rọ̀ wo lẹ́ ń, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ farifa? Ẹ fẹ́ kó máa feel important, ẹ fẹ́ kó máa rò pé òun wà relevant ni. Kò ní relevant mọ́ tó fi máa jáde láyé. Àwọn nǹkan kan wà tó yẹ pé when you're correcting somebody.
Hello, Arifa. Arifa.
Bàbá, even kò jẹ́ pé òun bínú.
Àrífà.
Ẹ ní sùúrù, bàbá, ẹ ní sùúrù. Even kò jẹ́ wípé òun bínú, there are ways tó fi ń ṣe nǹkan. There are ways. Bọ́dà láti wọ́n pàrà fún mi jọ̀kan lórí platform yìí.
Tí wọ́n fẹ́ jà ni, tó fẹ́ jà ni.
Ta mo fẹ́ bá jà? Mi ì bẹ́ẹ̀ nìkan kan jà, bọ́tẹ́ ìbá jẹ́ kí n sọ mind mi. Ó ń dùn mí, ó ń dùn mí.
Ẹni sùúrù,
Àwọn ìwọ jà ni.
Ẹni tá a
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ Arífà sọ̀rọ̀ náà.
Ẹjọ́ ẹjọ́, ẹ dúró ẹjọ́, ẹ dúró nílé.
Ẹ jẹ́ kó express ara ẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Honourable yóò, ẹ jọ̀ọ́, hold on. Bọ̀dá láti, ẹjọ́, ẹ dúró. Ẹ jẹ́ kí Arífà Paul health ẹ̀ jáde. Ẹ jẹ́ kó sọ nǹkan tó wà nù mind ẹ̀, kára ẹ̀ fúyẹ́. Ó léwu. Ẹ jẹ́ kó sọ kára ẹ̀ fúyẹ́. Tó bá ti sọ kó dẹ̀ tán, but lẹ́yìn eléyìí tó bá tún lọ sọ, àjẹ́ pé is an evil. But ẹ jẹ́ kó sọ kára ẹ̀ fúyẹ́. I know what I'm saying. Ẹ jẹ́ kó sọ jáde kára ẹ̀ fúyẹ́, kó dẹ̀ settle ẹ̀ kó parí.
Now, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kò yẹ kéèyàn máa sọ àsọtún ẹ̀. Gbogbo ọ̀rọ̀ kan lèèyàn ń sọ síta. Èèyàn máa wọ́n bá ń pẹ́, wọ́n bá ní kí wọ́n jèkúrú kó tán láwo, kò dáa ká tún máa gbọ́n wẹ̀ sí lórí pé kó sọ tẹnu ẹ̀ tán. Ó ti sọ, ó ti fún, ó ti give idea what he doesn't like.
Ẹ jẹ́ kárífà sọ̀rọ̀ ẹ̀, ṣe fẹ́ kó sì kìíní.
Ọ̀yà.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ọ̀yà, mo ti gbọ́. Ọ̀yà, máa sọ̀rọ̀.
Onílé.
Please, let's hold on, please. Let's power tap, everybody. Please, we are over 1,000 here. Please, this like is it was on 260. Oh, that was 260 something by. Please, let's power tap, everybody. God will bless you as you're doing that. Now, Arifa, please, like I said, Ọbẹ̀ òkè ń mì ní kún àgbà. Àdẹ̀ ní fira wa sínú náà because gbogbo wa tá wà lórí.
Please, Onílé, please, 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 Onílé, let this guy talk now, Baba.
Honourable York, hold on, please. I beg you, hold on, hold on, I beg.
Let this guy talk, I beg you.
I beg you, hold on.
Ẹ jẹ́ kó say her mind there now. Let him talk.
Hold on now. Hold on. Mi ní wọn ní sọ̀rọ̀. Arifa, you will talk now, but please, díẹ̀ díẹ̀. Hausa will say kadan kadan.
Arifa, sọ mind there, it's not there, there. Spill it out. Say your mind so that you be healed. Say it out, please. Not there, there.
Ẹ ṣe, Àǹtí Kẹ́mi.
Ah bàbá, mo ò tẹ sọ nǹkan mọ́, ó ti tán. Wàláì tàláì, mo ti gbọ́ gbogbo èyí tó dàbí advice níbẹ̀, màá mú lò. Èyí tó dàbí èébú níbẹ̀, màá fara dà á. Wọ́n ní téèyàn ò bá rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, wọn ò ní bẹ̀ níṣẹ́kíṣẹ́, so kò sí wàhálà nǹkan mọ́. Mo ti gbọ́ and we move on. Thank you so very much, Brother Lati, and thank you everybody. And if there's any way Tarifa ti ṣe anybody, I am highly sorry. Life goes on. Ẹ ṣé gan, Brother Lati, thank you very much.
Kí lẹ tún rí sí yẹn?
Thank you. Wọ́n ṣe máa ṣẹ́rí Arifa, let me say this. Ẹ má jẹ́ èmi ò like kí wọ́n máa bá.
Gúrẹ́sì, hold on, baba.
Hello, hello, my brother.
Hello.
Hello, brother mi.
Ẹ káàsán.
How are you?
I'm fine, sir.
Ẹ̀lẹ́, kúṣẹ́ láti Dublin, ìborí nọ́mbà.
Mo mọ̀ pé yìí.
Okay. Àrífà ni mo kàn fẹ́ bá sọ̀rọ̀. Sẹ́rí tá a bá ní kó máa sọ̀rọ̀, ó dàbí èèyàn méjì tó ń jà. Ẹ wá ní tó dẹ̀ ń gbóná gan, ẹ wá ní kán máa rojọ́. Kò sí bí kinní yẹn ṣe máa parí. Arífà, jọ̀ọ́, torí Ọlọ́run ọkọ mi, mo bẹ̀ ẹ́.
Wọ́n máa fẹ́ gbé gbogbo àwọn àti máa gbé.
Ẹ́ Gbogbo, you are a gallant soldier in this movement. Just let go, please. Naimoli, if you are there, Toyin Peperempe, if you are there, all of you, ẹ jọ̀ọ́. Because nsìn inú wa máa dùn pé ah, in fact, ó dà pọ́n kà síta lánàá lọ́dọ̀ kọ́ńfì pé ṣe ni girl yẹn lọ gbé kinní kan síta tó ń ṣe Jésù ẹ̀ ń kọ.
Ṣé mọ̀ iṣẹ́ rẹ́ni tẹ́ dákọ̀ yẹn, ó like dragging. Ẹ mọ̀ pé mà ẹ hold on. Ṣé mọ̀ pé ńgbà tí tèmi náà tí mo lọ gbé Kàrímọ́, òun ló kọ́kọ́ bẹ́ síta. Ìyẹn fracas ti wà nínú ayé ẹ̀, kò lè filẹ̀. Fracas, inú fracas ló ti wá, kò mọ́ bọ́ yẹn ń tún nǹkan ṣe, kọ́ ba nǹkan jẹ́ ni. Ó ba nǹkan jẹ́ tó fi débi báyìí gan ni kíní tó gbẹ bíi ṣáwá jẹ̀bú yẹn.
Ẹ brother mi, solution.
Ẹ jọ.
Solution.
Wọ́n bá tẹ gba gbogbo èèyàn gbogbo yẹn ni.
Ọ̀gá tá a mọ̀ ẹ́ sí gbogbo wa ní Dublin, you provide solution any kó ìwé tó lè jù báyìí lọ, you provide solution.
Ó ìyẹn gan Ìyẹn gan, ó try possible best ẹ̀ kí your daddy Kó bá mi jà nígbà tí ojú ogun le gan. Ó try ọlá yìí pé young daddy lo brain ẹ̀, ó dẹ̀ lo understand ẹ̀ fi bá mi deal.
My darling brother, kí ló dé tá a ṣe pè é solution dẹ́? Kí ló dé tá a ní o
Solution náà máa ní problem.
Jọ̀ọ́, jọ̀ọ́, sórí tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ báyẹn, ah ah, ìwọ náà máa ń sọ náà, wọ́n pè é ní solution lásán náà. Àwa tá à ń gbèlú ìlàmọ̀, tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ báyẹn, ìwọ pọ̀ tó pò sí. That is nǹkan tó náà ń you may not know.
Àná kejì ó lójú àwọn tẹ́yìn lẹ́nu yàn ká ẹnu àwọn tó wà wájú mi. Ẹ ó dán mọ́mí, ẹ ó dán orí social net, ẹ ó dán mà orí social network la wà. Ọmọ tó bá ṣe pa àwọn eléyìí, wọ́n rí the lips mi, wọ́n gbọ́ràn sí mi lẹ́nu, kì í ṣe àwọn tó ń bojú èèyàn jẹ́. Ẹ má lọ síbẹ̀ yẹn, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ lọ́rọ̀ àrífà, ó ti yé yín.
Gbogbo ẹ̀ náà, ẹ̀yìn máa parí ẹ̀ ni, ẹ̀yìn máa parí ẹ̀. Ìgbà tí tiwa àti sísà mi Rich Grace ṣe bí gbogbo ẹ̀ náà padà parí.
Àwọn àgbàlagbà làwọn yẹn yàtọ̀, àwọn àgbàlagbà.
Torí Ọlọ́run, gbogbo ẹ̀ àní mo wà lórí iṣu ẹ̀ níjẹta.
Àǹtí, ẹ má worry, ẹ jẹ́ asọ́npa tàrífà yìí, ẹ jẹ́ àyànjú tàrífà yìí.
Ok, Àrífà, tó bá ń gbọ́ mi, jọ̀ọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's go, let's go. Ẹ má dáhùn èèyàn gòkè kan máa rojọ́, ẹ ní kúrò lórí ọ̀rọ̀.
Wàláì, ó tiẹ̀ ti fẹ́ sèmi náà.
Ẹ ní kúrò lórí ẹ̀.
Àdẹ ní rí yanjú, àní rí yanjú.
Ẹ ní ẹ.
Mo ní àdẹ tún ní rí yanjú.
Exactly. Ẹ má gbéyàn ògùn kẹ̀kẹ́ máa rojọ́ rojọ́. Àrífà, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọkùnrin ní àyà ìgálàǹtọ̀ ọkùnrin, let's go, ó ti tó, please.
Alright, ó ti gbọ́.
Gbogbo àwọn tó kù náà tẹ́lẹ̀ ní kinní ìkùnsínú, ó ti tó gẹ́. Ẹ ráyè ṣe anything mọ́, ó dàgbà ní ìjà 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 tó ẹ fẹ́ rí solution. No, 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 àti deviate. God will bless you. Thank you, my brother.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma, thanks ma. Ó yá, ẹwẹ gùrẹ́sì, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú.
Ok, ẹ ṣe. So ọ̀rọ̀ tèmi, èmi ò kì í síbi tí wọ́n ti ń bá àgbàlagbà wí bí ọmọdé. Ká sọ bẹ́ẹ̀ kò tán bẹ́ẹ̀. Nobody should try to claim innocence or try to claim pé kinní kan gbogbo every.
Ẹ ti gba time mi o, èmi ló yẹ kí n sọ̀rọ̀ o. I only want to
Ẹ jọ jọ Westo, Westo, mi fẹ́ ká padà sórí ọ̀rọ̀ yẹn. Jọ hold on.
Mr. Gurex, Mr.
West, ẹ má padà sórí ọ̀rọ̀ ẹ, má já move on.
Gurex, Mr. Gurex, ẹ sọ̀rọ̀ kan sí ìdẹ́ni ẹ̀ láìpẹ́ máa bá àgbàlagbà sọ̀rọ̀ bí ọmọdé.
Torí ẹ pé ṣá, mò ń sọ̀rọ̀ òun
Ẹ ní sùúrù, ẹ káàsán sir, good afternoon sir. Ẹ máa ń bèmí sọ̀rọ̀ ẹ máa ń bèmí sọ̀rọ̀ bí ọmọdé, ìyẹn dẹ̀ máa ń dùn mí gan.
Lórí ìdúró àbí lórí ìdọ̀bálẹ̀? Lórí ìdúró àbí ìdọ̀bálẹ̀?
Bẹ́ẹ̀ rí mi bí àgbà ni, kò yé mi.
Ìwọ báwo? Abeg, get out. Ìwọ báwo? Ṣé orí ìdúró
Rẹ́sì, òótọ́ ló sọ o, nǹkan tó máa ń dùnyàn ló ń dùnyàn o, títí ẹ̀ ló sọ yẹn sá o.
lórí ìdúró Sórí ìdúró ló ti ń bá mi sọ̀rọ̀ àbí dọ̀bálẹ̀?
Kódà ó fọwọ́ sápò ni o, ó fọwọ́ sápò ń béèrè.
Máa respect ẹ bí àgbàlagbà tí ìwọ náà bá behave bí àgbàlagbà. Wọ́n bá sọ fún ẹ pé tó ló.
Ó ní ẹ̀yìn kọ́ kẹ́ má lọ Ó ní ẹ̀yìn kọ́ lòun kúnlẹ̀ fún pé nǹkan wà ní ṣọ́ọ̀ṣì, òun gbàdúrà jẹ́jẹ́ ni.
Gùrẹ́ gùrẹ́, Liam Liam Liam.
Ẹ wá dà Àìmí náà nìyẹn.
Liam gùrẹ́.
So Arífà, jọ, torí Ọlọ́run, Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní tó bá kọjú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ́ nìkan kó o tèrò ara ẹ pa. Nobody can undermine your contribution àbí effort ẹ nínú justice for Mohbad. You are one of the gladiators tí à ń rí pé ó ń ṣiṣẹ́ on the field and off the field, like we have few others tó ń ṣe bẹ́ẹ̀. But let me say this. Arifa
Ẹ̀yin náà alábòsí ni yín, ẹ̀yin náà sá lọ láti ọjọ́ yìí, ẹ mọ̀ pé platform yìí exist láti ọjọ́ tá kan rí káàkiri.
Mi ò sá lọ. Mi ò sá lọ.
Ẹ sá lọ.
Sá lọ kẹ ìgbà tí n bá máa ráyè bírú nísìn, ẹ pẹ́ díẹ̀ àbò yá mi díẹ̀ ni.
Ó wà lára yín.
Tí bá máa dé bí aago 6, aago 7, ẹ ti palẹ̀ mọ́ Ẹ ti palẹ̀ mọ́.
Aago 8 ni. Ẹ̀dẹ̀ mo dẹ̀ adẹ̀ ń rí yín tẹ́ ń dìbọ́ǹkì bàbá káàkiri, tẹ́ ń dìbọ́ǹkì bàbá.
Alẹ́ la fi ń dìbọ́ǹkì, alẹ́ ni orí ìrìn ẹ máa gbọ́ pé orí ibi kíní ni mo wà.
Mr. Gurex, sorry sir, ẹ má bínú o. Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n ń gbé kiri lórí ìkọ̀tẹ̀ sọ tọ́dọ̀ àwọn èèyàn dẹ̀ fi ń sọ fún mi sọ pé kí wọ́n bá yín.
Má interrupt mi.
No, mi interrupt yín, ó ní kankan tèmi kan fẹ́ sọ fún yín náà. Àtọ́ ń sọ wọ́n ní bíbá yín náà lẹ ti sọ. Wọ́n ní ẹ sọ pé wọ́n fi ayé Prime Boy play game ní kíní kan tẹ́kọ̀ àwọn èèyàn.
Pé kí ni?
So tó bá jẹ́ èmi gan, nǹkan tí mò ń sọ níbi tí mò ń lọ ni pé tí bá ní ká wo dúdú fún máa ti ọ̀rọ̀ adégun pípẹ́. Torí tí bá ní kí n wo bí nǹkan táwọn èèyàn máa ń sọ.
Wọ́n play Wọ́n play recording yẹn fún ẹ àbí?
Yeah.
Wọ́n play ẹ̀ fún ẹ.
So tèmi náà bá ní kí n wo ìkọ́ táwọn èèyàn ń sọ.
Wà á sọ play Wọ́n play recording yẹn fún ẹ pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ wọ́n play ẹ̀ náà tí mo fẹ́ tí ara mi gbọ́ clean clear.
Send ẹ̀ sí mi.
Mi ní ìjẹ́bí kan tẹ́ sọ ni ẹ̀yin náà máa rántí kò ní
Àní send ẹ̀ sí mi tó o bá ní send ẹ̀ sí mi.
Prime Boy, jẹ́ kí bàbá yìí sọ ṣé o fẹ́ pa gùrẹ́sì ni?
Àní ẹni tó rí ẹ̀ tẹ̀, ẹni tó rí ẹ̀ tẹ̀ ṣì ọ̀rọ̀ ẹ̀ ò jọ Ọ̀rọ̀ èmi kẹ́lẹ́, ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú, ó mọ̀ àmọ́ ó mọ̀.
Ó lè gbọ́kọ̀ gùrẹ́sì gbóná.
So as I was saying, ẹ jẹ́ ká jẹ́ kí bygone jẹ́ bygone, and then ibi tí ìwọ bá rí i pé ó kù díẹ̀ káàtó, try láti adjust. Mi ní ìdá ti sọ fún ẹ bá lè lé ní ẹ. Ah, ah. People look up to you for certain responsibility, so you yourself, ìwọ náà wò ó, kò try láti neat up, kò dẹ̀ mọ̀. But kíní kan lèmi máa sọ fún ẹ sórí whoever tó bá ti ń jáde tó bá ń bú bàbá Mohbad, àwọn kan wà wọn ò fẹ́ fetí gbọ́ because of that pé bàbá yìí ló mú wa wá. Ẹ jẹ́ ká tiẹ̀ fún ní respect yẹn. If at all tí nǹkan tó bá ṣe bá kù díẹ̀ káàtó, there is a way we can try to reach out to him and advise him. Òun ni nǹkan tí mo rí pé, ah, Àrífà lọ ń wọn ẹnìkan tí wọn ò fẹ́, tí wọ́n rí pé ó ń drag bàbá all every now and then, tó yẹ pé yes, tó bá yẹ pé bàbá yìí lè jẹ poison kò ti jẹ, ó wá jẹ́ ẹni tó wá tárífà wá lọ ń bá ṣeré, tó ń bá sọ̀rọ̀. But at least àgbàlagbà nìwọ náà, wherever tó bá rí pé kínní, let us move. But be as it may, ọ̀rọ̀ tèmi fẹ́ sọ, I want to say it here. Nǹkan tí mo kàn sáré, mo sì wà ní ojú àṣìwà street, but notwithstanding, mo kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ yìí ni. Mo gbọ́ pé Aries ni wọ́n fẹ́ ṣe petition. Jọ, ẹ gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. Ẹ jọ, ẹ tètè gbé petition yín wá. Ẹ jọ, nítorí Ọlọ́run, nítorí tọlọ́run, ẹ jọ, ẹ gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. Ó yẹ ẹ gbé petition yẹn wá kíákíá. Orú àì mi máa send address mi. Olúrin Azeez Ayọ̀rìndé Amos Ayinde lórúkọ mi. Ẹ kọ síbẹ̀, ẹ kọ síbẹ̀.
Adama.
So tẹ́ bá ti kọ, just hi me, I will give you the address. Dispatch àwa di á deliver ẹ̀ fún mi. Ẹ jọ, nítorí Ọlọ́run, ṣé mo ẹ fẹ́ kó bára yín àti pé ẹ fẹ́ expose ara yín. Paper bẹ̀rẹ̀ sí gbé news yẹn. Don't worry, ẹ má jẹ́ kí n sọ, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, whatever information you need, I me, I will provide it for you. I am expect má wà sórí social media wà threatening pé ẹ máa petition mi, I will be running. Àbáwọn èèyàn máa sọ pé, ah, wọn náà fẹ́ petition yín, àwọn fẹ́ petition ẹ. Ẹ má sọ when dẹ̀ wọ́n á dẹ̀ ṣe kí ni, wọ́n á deliver ẹ. Ẹ má jẹ́ ká àgbà ń ṣòro bí èwe. Ẹ gbé nǹkan tí mo mọ̀ ẹ jẹ dé ni, ẹ gbé dé, ó yá, kó máa bọ̀ kíákíá. Tó bá jẹ́ 10 lẹ fẹ́ mú wá, bring the petition. Máa create àyè láti dá yín lóhùn dáadáa tí ò ní tí anybody gan ò ní gbọ́ nǹkan tójú yín bá ń rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let us just leave it like that.
Wọ́n fẹ́ gbé gẹ̀ẹ́sì lálùdì.
Anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Onílé, God will continue to bless you. Ẹ jẹ́ ká máa sí màá lẹ̀ díẹ̀díẹ̀, ká máa dẹ̀ wálẹ̀.
Thank you very much.
Ọlọ́run ló ń jàjà yìí.
Ẹ ṣé gan.
Ẹ ó jẹ́rìí, language kan wà tẹ́ máa ń lò tí mi ò like, ó tiẹ̀ wá sú mi báyìí.
Ẹ ṣé gan.
Mo fẹ́ round up, mo fẹ́ round up. Language pé ó sú mi báyìí tẹ́ máa ń sọ yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ No, language is a general language. Mo kàn lè jókòó báyìí pé, ah, ó ti sú mi. Ìyẹn ò mí pé
Ẹ ṣẹ́ni ó ti sú mi, ó ti sú mi tẹ́ ẹ sọ yẹn, nítorí pé àwa kan ń wo yìí.